Ọlọ́run má jẹ́ arẹ́rù ẹlẹ́rù ká fa tiwa lọ́wọ́ o. Òun ló dífá fún ọ̀rẹ́ àtọ̀rẹ́ nínú Kọ́lé Oṣó apá 13, eléyìí tó jẹ́ wípé ìyẹn Victoria Adébóyè, eléyìí tó sìn lọ nígbà tí wọ́n lọ wá àtúnṣe sí ìtọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ tó ń tọ̀. Ọ̀rọ̀ yẹn sì wà ń bẹ̀. Ẹ mọ̀ pé ìyẹn ti gbé ìtọ̀ báyìí. Ǹjẹ́ yẹn máa padà rí ìwòsàn àbí kò ní rí? Ǹjẹ́ àwọn Kọ́lé Oṣó, ẹbí Kọ́lé Oṣó ti wá tán síbẹ̀ ní àbí báwo? Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Ẹ máa bọ̀ kẹ́ wá gbọ́, ǹjẹ́ Kọ́lé Oṣó tiẹ̀ ní apá 14? Ṣé Kọ́lé Oṣó ti wá tán sí apá 13 ni? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ kẹ́ lè mọ̀ bóyá ní apá 14 àbí kò ní. Ẹ fún ẹ̀yin tẹ́ ti wà níbi tipẹ́, ẹ mọ̀ bí a ṣe máa ń ṣe. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ rí Kọ́lé Oṣó apá 14 wò, ẹ̀yin ṣáà ti tẹ apá 14 sí abala ìrísí yẹn, comment section. Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín tí ó bá ti ń ṣe àfihàn ẹ̀ lóní kíkún. Ìdí tí èmi fi máa ń ṣe léyìí ni wípé fún àwa tó bá yẹ pé a ti busy, àbí fún àwa tó bá jẹ́ wípé a mọ bí a ṣe máa rí wò ẹ lábẹ́ comment, lábẹ́ fọ́nrán yìí, mo máa comment síbẹ̀ tó jẹ́ pé tí ó bá ti jáde, ẹ máa tètè máa rí, ẹ máa rí. Tí n bá ti tẹ̀ sí yín, ẹ máa rí. Ẹ̀yin ṣáà ti kọ́, mo máa lábẹ́ comment fídíò tèmi gangan ni ìyẹn tí ẹ bá fẹ́ rí wò. Lábẹ́ comment yìí, tí ẹ bá ti rí orúkọ tèmi tí mo ti kọ kí n síbẹ̀, ẹ̀yin ṣáà ti tẹ̀ síbẹ̀, Ọpẹ́yẹmí máa tẹ̀ sí yín lóní kíkún tí wọ́n bá ti ń ṣàfihàn ẹ̀. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa bá a lọ o. Gẹ́gẹ́ bí ẹ ṣe rí i, fún ẹ̀yin tí ẹ bá farabalẹ̀ wò tán, ẹ rí i wípé níbi ìgbẹ̀yìn wọ́n sọ wípé legends never dies. Ẹ àwọn legend ò kì í kú. Tí ẹ bá dẹ̀ wo eré Bàbá Dábírà dáadáa, gbogbo àwọn eré tó ti ṣe sẹ́yìn, kò kì í máa ń ṣe kí ni, kò kì í máa ń kú. Inú kó wọlẹ̀ àbí kó digi àbí kó di nǹkan kan, òun ni Bàbá Dábírà yẹn ìtẹ̀lẹ̀ máa ń ṣe o. Ìtẹ̀lẹ̀ kò kí ń ẹ lè rí gbẹ̀yìn ẹ̀ nínú eré tí Bàbá Dábírà ní. So èmi mọ̀ from the beginning wípé àwọn ẹbí Kọ́lé Oṣó, wọn ò lè kú, wọn ò lè parun. Ǹjẹ́ ó wá ní apá 14? Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká wò ó. Ṣé wọ́n ní issue tí wọ́n ì tí ì solve ní ìsìn? Àwọn tí wọ́n bá wọn fà nínú apá 13 yìí, ẹ rí wípé gbogbo wọn ni wọ́n ti pa. Àwọn wo ló tún wá fẹ́ jí, àbí àwọn wo ni wọ́n tún wá fẹ́ fa ìṣòro tó jẹ́ pé wọ́n jọ máa fà á, wọ́n jọ ó máa tóra wọn? Ẹ jẹ́ ká wo ti Oṣóbọ́lá. Ǹjẹ́ ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn tí Oṣóbọ́lá lò kí wọ́n padà dìde padà sí wọn ni, àbí báwo? Ẹ jẹ́ ká wò látapá ibẹ̀ yẹn, torí wípé Oṣóbọ́lá lálàá wípé àwọn tóun ti lò, tóun ti ṣe nǹkan tí ò dá sí, wọ́n padà wá fẹ́ gba ẹ̀san. Ṣé ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn ló máa dìde nínú apá 14 ni, àbí ibo lẹ̀yin tún rò sí, ẹ̀yin tèmi? Torí wípé gbogbo ẹ̀ ni wọ́n ti ṣẹ́gun ní ìsìn. Ẹ wá wo ti onítọ̀ àkèré eléyìí tó ń tọ̀, ta ló fẹ́ gbà yẹn lẹ̀? Ṣé ẹni tó máa gbà yẹn lẹ̀ ni, àbí ẹ mọ̀ wípé bàbá tí wọ́n lọ sí ọ̀dọ̀ ẹ̀ láti lọ gba ìwòsàn, ó ní pé tó bá délé kó sọ fún àgbàlé wọn wípé tí nǹkan bá gún ọmọ awo lẹ́sẹ̀, ẹsẹ̀ ọ̀gbẹ̀rì la ti ń yọ. Ǹjẹ́ ó wá ṣeé ṣe wípé ọ̀gbẹ̀rì ni, tàbí kó jẹ́ wípé torí bí yẹn ṣe sọ pé rárá, òun ò níṣòro, òun ò ṣe kíní kan, òun ló jẹ́ kí bàbá yìí kí wọ́n ṣe kíni, ìyẹn Yẹmí Ṣọ́ládé, kí wọ́n dà lé ọ̀rẹ́ ẹ̀ lórí? Torí pé bí ìwọ ló ń bá ọ̀rẹ́ ẹ wá solution, at least kò yẹ kó sọ pé ìwọ ò níṣòro, wo ní bóyá nítorí ẹ̀ ní bàbá yẹn ṣe wò wípé ok, ìwọ ò níṣòro, àbí àwọn á gbé ṣòro lé ẹ lọ́wọ́. Ṣé a máa ní ọ̀dọ̀ ọbẹ̀ yẹn ni wàhálà tí máa padà dé ni, àbí Kọ́lé Oṣó tiẹ̀ ti padà parí, kò sí apá 14? Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká jọ jíròrò lórí ọ̀rọ̀ yìí, torí wípé wọ́n fẹ́ gbọ́ látọ̀dọ̀ wa, torí wípé wọ́n tún sì fẹ́ kọ sí o, wọ́n tún fẹ́ kọ sí, torí pé season film ni, ó sì máa dé 15. Tó bá tiẹ̀ máa tán, á dé 15. Ká wá yin Bàbá Dábírà. Ẹ má bínú pé mi ò yin Bàbá Dábírà láti bẹ̀rẹ̀, torí wípé àwọn tí wọ́n jọ foríkorí, tí wọ́n jọ kọ eré àgbéléwò yìí, ó mà ṣe kí ni, ó dùn débi wípé kò sí ibi tá a lè ṣàláṣàdànù. Wọn kì í máa ń fi àkókò wa ṣòfò rárá. Wọ́n máa ń jẹ́ ká glue to our screen ní tá a bá ń wò, tó yẹ pé à ń fẹ́ distraction. In fact gan, distraction ò lè wà, torí pé every scene ló ń dùn, ló make sense. Ẹ a kí Bàbá Dábírà fún yẹn wípé wọ́n bó ṣe gùn tó, bó ṣe pọ̀ tó, wọn ò jẹ́ kí wọn fi àkókò wa ṣòfò, yàtọ̀ sí Oṣódìrán tí wọ́n gbé wá tó jẹ́ pé kò fẹ́ yé wa bákan bákan. Àwọn náà dẹ̀ ṣe kí ni, wọ́n ṣe correction nípa ẹ̀. Òun wá leléyìí báyìí. Ẹ̀yin tèmi, kí lẹ lérò wípé ó máa ṣẹlẹ̀ ní apá 14? Ǹjẹ́ apá 14 tiẹ̀ wà bí? Tí apá 14 bá wá wà, kí lẹ̀yin lérò wípé ó máa ṣẹlẹ̀ ní apá 14? Àwọn wo ló máa gbé ogun ti ẹbí Kọ́lé Oṣó? Ṣé àwọn Kọ́lé Oṣó ti kú nìyẹn? Wọn ò lè kú, ẹ̀yin tèmi, èmi mọ̀ yẹn for sure. Ǹjẹ́ apá 14 wá ń bọ̀? Ó ṣeé ṣe kí apá 14 jáde, ó wá jẹ́ wípé ó lè gba àsìkò láti ṣe, torí pé wọ́n máa foríkorí, wọ́n á tún wá ṣáá ni.
Wọ́n á tún gbé wọn dìde. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin tèmi? A ní rí jù bẹ́ẹ̀ lọ ní abala àtúpalẹ̀ àbí review tòní. Èmi á máa sọ wípé ibi tẹ́tí rọra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kọ́ sàlẹ̀ àpò, ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí kẹ́ tó lọ, ẹ má gbàgbé láti fẹ́ràn fọ́nrán yìí. Ọlọ́run á wà pẹ̀lú yín bẹ́ẹ̀ ṣe fẹ́ràn yín. Ẹ̀yin tí bá tún fẹ́ràn yín, Ọlọ́run á wà pẹ̀lú yín. Àmọ́ ẹ má gbàgbé láti kọ apá 14, torí pé àbá ìmọ̀ ó lè ṣeé ṣe kó jẹ́ pé apá 14 máa jáde. Èmi máa tẹ̀sí yín. Ẹ̀yin ṣáà ti kọ sí abẹ́ comment section tí mo kọ sí abẹ́ fọ́nrán yìí. Ó dàbọ̀, ẹ̀yin Tọ́pẹ́yẹmí.